Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ tún ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn mìíràn tá a tún mú wá fún wa. Ilé-ẹjọ́ gba Rochas Okocha láàyè láti lọ sí òkè òkun fún ìtọ́jú ara. Ilé-ẹjọ́ gíga ti ìlú Àbújá ti fún gómìnà ìpínlẹ̀ Imo tẹ́lẹ̀ Rochas Okocha ní àǹfààní láti rìnrìn-àjò lọ sí òkè òkun fún ìtọ́jú ìlera ara rẹ̀. Agbẹjọ́rò àgbà Inyang tó pa àṣẹ náà ní ilé-ẹjọ́ tún pàṣẹ kí wọ́n dá ìwé ìrìnnà rẹ̀ padà fún un kí ó lè lọ́ọ́ gba ìwòsàn tó nílò. Èyí kò ṣẹ̀yìn bí agbẹjọ́rò rẹ̀ Ọláonípẹ̀kun ṣe sọ fún ilé-ẹjọ́ pé Okocha ní ìdojúkọ àìsàn ní àgọ́ ara rẹ̀ láti ìgbà díẹ̀. Ó ní ó dá òun lójú pé Okocha kò ní dojú òfin bolẹ̀, pé yóò padà sí Nàìjíríà láti wáá jẹ́jọ́ rẹ̀ ní kété tí ara rẹ̀ bá ti mókun. Àmọ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ EFCC tako ìgbésẹ̀ náà, àmọ́ àṣẹ ilé-ẹjọ́ borí lórí lásìkò ìgbẹ́jọ́ náà. Ilé-ẹjọ́ fi kún un pé kété lẹ́yìn ọjọ́ 3 tó bá padà dé sí Nàìjíríà ni kó fi ìwé ìrìnnà rẹ̀ ránṣẹ́ sílé-ẹjọ́. Adájọ́ ọ̀hún tún fi kún un pé òun yóò fi àṣẹ mọ́wàá síta fún Okocha tó bá kọ̀ láti tẹ̀lé àṣẹ ìdájọ́. Bákan náà ló sún ìgbẹ́jọ́ rẹ̀ di ọjọ́ 8 oṣù kọkànlá láti tẹ̀síwájú lórí ẹ̀sùn ìwà àjẹbánu àti lílu owó ìlú ní pọ́npọ́ tó lé ní bílíọ̀nù 3 náírà tí ìjọba àpapọ̀ Nàìjíríà fi kàn án.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.